Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Bí mo ti yan kádàrá. Kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Bí mo ti yan kádàrá tèmi ó yàtọ̀ sí bó ti yan tirẹ̀. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Bí mo ti yan kádàrá tèmi ó yàtọ̀ sí bó ti yan tìrẹ. Kádàrá ṣẹ, kádàrá ti ṣẹ, ṣe bọ́lọ́hun ni. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ.
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ Àdìó náà ni mo ní wọn kì í fi hàn pè mí sí wá.
Àdìó kí ló ṣe fún ọmọdé bàbá rẹ láàmú ni.
Kò sí kankan. Ẹ mọ̀ pé ojú kan ìkọjú kéré mi náà ni, mo sì máa rú ìdààmú tí mo dààmú lórí Àdìó.
Bó a ní àyípadà lórí gbogbo tá a ti ṣe fún ọ.
Ah, bàbá, bákan náà mo ní gbogbo àwọn ọmọ mọ̀ ń sá fún mi ní.
Ẹ ìlẹ̀kẹ̀ tó bá tiẹ̀ já gbàgede ṣòro ṣàpè. Ṣé gbogbo tó ṣẹlẹ̀ sí ọ lónìí àbí nígbà obìnrin bíi mẹ́rin mẹ́fà bá ń kú lórí ọ̀kan kan oṣù, ẹ̀rù ọmọ bà wọ́n.
Láti á ṣe bàbá,
Àmọ́ Ajísáfẹ́, ajá ò gbọ́dọ̀ gbàgbé olóore, àgùntàn kò gbọ́dọ̀ gbàgbé iléèrí. Olóore mi ni ọ. Ṣéjọ́ tí wọ́n lọ rèé yan oko mi ní àwọn ọ̀tá mi tí wọ́n fẹ́ kú kó tó di pé mo fẹnu wọn kó yèèpẹ̀, àbíjú ẹnìkan lọ rèé kú dáàgbà láàmì tí gbogbo ìlú ìdìtẹ̀ mọ́ mi, mebí wọ́n lọ yọ mí tó jẹ́ wọ́n mọ̀ bó ti jẹ́ mọ́jèlé níbì kan, ìwọ náà pàdé rẹ̀ tí ń pọ̀ kàkà kú.
Ọlọ́run
Orí ńlá ló ṣe fún mi, èmi náà sọ̀rọ̀ kékeré kan fún ọ. Màmá mò ń bọ̀ kí n tó sọ fún ọ. Ẹ̀yin mọ́ níye pé
Ó bá mi.
ìrẹ́dà iṣu tí mo ní kókó náà mọ́ tí kì í jiná ni mo rí pé mo lálejò. Sọ ọmọ ẹni
Mo dá wọn mọ̀ bàbá, ṣèbá máa wá sọ́dọ̀ yín gbogbo ìgbà.
Ajísáfẹ́ ọmọ
bàbá, ọmọ yín kan tí mo dá mọ̀, ọmọ dáadáa ni, ọmọ tí a máa ṣàpọ́nlé mi tí ń bá wá dọ̀ yín.
òun pè méjì ọ̀kan tí mo bọ́ bí náà lọ́ọ̀rì kó náà mọ́ sùn ọ̀hún torí mo fẹ́ kájísáfẹ́ náà jẹ́ ń bí ẹ. Bá ṣe tán àwọn ológìnní tí ń jáde ara bá ń kún ọ wọlé o. Ajísáfẹ́, Ajísáfẹ́, ọmọ tó jáde ní ìsìn bí n bá bùn ọ tó fi ṣayá ńkọ́.
Bàbá,
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mi mo bí nǹkan mi.
ẹ má bá mi ṣàwádà tí ò ṣe ọ jẹ́ ó ṣe jàre bàbá.
Àwàdà kí ni òótọ́ lèmi sọ fún ọ. Bẹ́ẹ̀ ni kò mọ́ wọ̀ lọ́lẹ́wò ẹlẹ́nu rírì náà ló láàmú yẹ èmi mo bí nǹkan mi n tí n bá sọ fún ni ó sì. Ìwọ́n bá
Inú mi bá dùn, ẹlẹ́dàá mi mo mọ̀ dúpẹ́ o.
ọ̀kárí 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 ǹdílẹ̀.
Máa gbé owó ti lọ. Gbé gbé owó tí ń bọ̀ gbé mọ́kàn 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 ńlẹ̀ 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 pẹ̀lẹ́ orí tí ń bọ̀ ńlẹ̀ ó yá gbé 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 ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ń tí ń bọ̀ ń tí ah ó ti jáde ah ọ̀pọ̀n mi délé àgbẹ̀ sì fọ́ ah.
Ẹ ṣàánú.
Bàbá pàmí lórí o.
Bàbá, bàbá, ilé yìí náà mò ń lọ, ilé yìí mò ń lọ. Mo ní yẹ pé ni, mo ní yẹ pé ni, ńgbà ń rọbí ni, àwa gbé lọ sí ọ̀dọ̀ yóò sà, ńgbà tá a gbé ọ̀dọ̀ yóò sà, ó sà bímọ, ó bímọ, ó kú ni.
Mo ní yẹ pé kú.
Ẹ dákun, ẹ gbà mí.
Ọmọ kan sọ tí mo bí. Ṣé ká sọ pé mo ṣoore sí ní báyìí? Ṣé ká ní mo ṣoore sí ní báyìí ọmọ kan ṣo? Oore mọ̀ ní wọn o.
Ibi tí Elédùà ràn mí lọ́wọ́ dé ni ẹ wàá máa gbé lọ ilé báyìí ní ìsìn. Elédùà ọ̀bọ̀ wò, nǹkan kò ní í ṣe.
Àṣẹ ìyá. Elédùà. Ìyá. Nígbà tí mo mú ìyàwó bí láàyè tó yẹ kájọ máa lọ ilé tòun tọmọ, ẹ wá gbọ́mọ nìkan lé ní lọ́wọ́ ìyá.
Ó ti wọ́ Ọlọ́run ní sọ láàárẹ̀.
Tó.
Elédùà ọ̀bọ̀ wò.
Òkú ọlọ́mọ yẹn sùn lọ́rùn, mọ́ sùn o, dákun mọ́ sùn.
Èmi náà sì máa yọjú sí ọ lóòrèkóòrè. Pẹ̀lẹ́.
Òótọ́ ni, òótọ́ ni, gbogbo ẹ̀ ló yé mi, kò sí ìtọ́sẹ́yìn mi ń bẹ̀. Kí ló tún wá ṣẹlẹ̀? Yóò dirun, yóò dìgbà.
Iná ni mo ní kí n pè yín, kí n sọ fún yín. Ẹ bá mójútó Àdìó dáadáa. Ẹ dákun, ojú kan, ojú kan ẹ̀pà, ojú kan ẹ̀rín, nǹkan kan gbọdọ̀ ṣe Àdìó. Ọwọ́ yín kọ́ ẹ̀gbọ́n mi, ọwọ́ yín kọ́ ẹ̀gbọ́n mi. Ẹ bá ń tọ́jú rẹ̀.
Nǹkan kan ò ní í ṣe, Elédùà ni ó tọ́jú rẹ̀.
Èmi náà mọ̀.
Ìwọ náà ó sì tọ́jú nǹkan rẹ fúnra rẹ. O ò ní nǹkan kan ò ní í ṣe ìwọ náà.
Iná tilẹ̀ lẹ́yìn asunsun jẹ́.
Ń bọ̀.
Ìgbẹ̀yìn náà rèé o.
Lọ gbọ́.
Ìyá mi, ìyá mi, kó lẹ tún lọ títí náà lẹ wọlé yìí.
Mọ́ríyé bá ìwọ náà sáré ọmọ tó bóde ní ìsìn, èmi lọ́wọ́ á pè wọ́n lọ́ba tí ń bẹ́ ń pè bí wọ́n ló tún ti kú. Bẹ́ẹ̀ ni wo bẹ́ẹ̀ ni kankan bá wá béèrè mi kó ní mo sáré jáde, ọ̀rọ̀ ìlú náà mo bá lọ bá a ti rí mi ntí ọ̀jẹ̀ ni ó sùn ara ẹni ní gbé ó sú èmi gan.
Ìwọ ló bá fẹsẹ̀ pẹ̀lú ọlọ́gbadé ní ìlú wa ìwọ ìyá mi, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
N ò ní pẹ́.
Ìyàwó ilé bó o bá rọjà kó o mú pẹ̀wú dání.
Ẹ kúṣẹ́ o, ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́.
Wọ́n sẹ́yìn roko ni.
Wo mo sẹ́yìn lọ́nu.
Kí o sì.
Ìwọ ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀?
Pé kí ni?
Ọba tó wà ń pè bí ọmọ tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́dà.
Oró ọba tó wà ń pè bí. Ǹjẹ́ kò wá sílẹ̀ báyìí?
Ó dé o.
Ní ọba tí etí ń lọ́jọ́ karùn-ún nínú pẹ̀bí tá a sì lérò pa ti ní ọba kan nínú ìlú wa yìí. Ẹ̀yin bó wa láṣẹ yòó sí báyìí.
Ọ̀rẹ́ wa kò yé mi o, àní gbogbo òlu kan gógó ni.
Ọkàn gógó Ẹ̀yin ojú tiẹ̀ náà kóró.
Kan gógó.
Elédùmarè àbí wà lójú ẹ̀ wà. Ẹ̀yin ọ̀dà kò burú. Ẹ̀yin omi tútù ló bù sí mi náà lọ́kàn yìí torí ọkàn mi bàjẹ́ pọ̀.
Wo èmi gan-an tí ìgbà sí pé iṣu tí mo fẹ́ mú lóko kí bí wọ́n bá pa àwọn èèyàn mi lóde tó fẹ́ dóko gbogbo tó ṣẹlẹ̀ ń tẹ̀ títa mi tútù sí mi lọ́kàn tí ẹ̀ jára mi ọ̀yá. Elédùà náà ni Elédùà gbà Wo
omi tútù sí mi lọ́kàn. àbí bò mo wá fẹ́ ṣe tí mo sì wò pé bí mo ṣe kọ ilẹ̀ àdùbà tán o kí n ro díẹ̀ nú koro méjì àbí mẹ́ta tí mo lè ró ń bì fẹ́ǹsì ní lè ṣiṣẹ́ kankan mọ́ báyìí. Ooo Elédùà màmá yọ wá nílùú yìí bá.
Àdìó.
Ó bàbá.
Àdìó.
Ẹ̀ ń dá yín lóhùn lọ́wọ́.
Àdìó.
Mo ń jẹ́ yín.
À ń bàbá mọ́nímọ́ní, à ń bàbá mọ̀ọ̀yànmọ̀ọ̀yàn. Wọ́n lọ wọ́n bọ̀, wọ́n sì gbé òwe kalẹ̀. Wọ́n fàṣàyàn ọ̀rọ̀ tí ń dì í. Wọ́n ní bí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, àìjorí ìmọ̀dò.
Bá a bá wá ṣèèṣì jorí ìmọ̀dò, a gbọ́dọ̀ dáwùjọ ọkùn mọ́ ni. Àìwá àmọ́ a lè rìn tàrètàrè káì dáwùjọ ọkùn mọ́. Wọn ara ẹni láàmú o. Àbúrò mi ti fi kú ṣàgbà fún mi, ó fi kú gbàgbà lọ́wọ́ mi. Ikú bàbá rẹ̀ á máa dùn mí pọ̀. Ọkùnrin takuntakun ní bàbá rẹ̀ tó sì jára mọ́ṣẹ́ láti gbèwé rẹ̀. Kúkú tó kú, ó fi nǹkan dúkìá lẹ̀ láwọn nǹkan àlùmọ́ọ́nì bíi oko kòkó, oko obì, oko ọ̀pẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní tí mo wá pè ó sí gan rèé, títí tí n yéé parí gbogbo ìwádìí tí mo fẹ́ ṣe, gbogbo ogún bàbá rẹ̀ pátá tó dóko obì ní oko kòkó ni ò gbọ́dọ̀ débẹ̀.
Bàbá, ṣé bí dúkìá bàbá mi ni?
Lóòótọ́ dúkìá bàbá rẹ̀ ni, ṣùgbọ́n ọ mọ̀ wípé ayé ọ̀fẹ́ ni fọ́rọ̀ bí ò sórí ẹni. Bí wọ́n ti ń wo òun torí àwọn ẹ̀mí rẹ ni tí mò ń wí, torí ẹ̀mí rẹ kí nǹkan má bàa ṣẹ̀mí rẹ. Àwọn àka èèyàn bí wọ́n ti rí tí bàbá rẹ ti kú, wọ́n lè ti lọ́ọ́ rè na nǹkan lẹ̀ lójú lọ́nà oko tí wọ́n ti mọ̀ pé wọ́n ló kù tọ́ ọmọ wa bẹ̀ wọ́n débẹ̀. Ọlọ́run ní elédùn òní jẹ́ fojú sunkún ọ̀kankan náà yín.
Àṣẹ o.
Ṣé Yorùbá mi ti yé ọ?
Ó ti yé mi.
Sáfì má débẹ̀ títí títí àfìgbà tí n bá tó ní kọ́ ọ máa lọ ọbẹ̀. Gbogbo nǹkan bá fẹ́ mú bẹ̀ yé mi ọ̀ máa lọ. Èmi ni wọ́n mọ bí nǹkan bá bí èrè oko kan bá wà, èmi ni wọ́n rèé tà. Àgbàlagbà lèmi.
Mo ti gbọ́.
Tí Yorùbá mi yé ọ, ìwọ má débẹ̀.
Mo ti gbọ́.
Gbogbo nǹkan bá fẹ́ máa bí mi léèrè, wọ́n sì máa fún ọ.
Ẹ ṣeun.
Fà fún oko tó ti yé ọ títí tí wọ́n wọ́n náà bá ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀
Mo ti gbọ́. Mo ti gbọ́. Ó ti yé mi. Ó ti yé mi. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
lọ wo ibi abẹ́ ibùsùn mi, mú ọ̀kẹ́ méjì wá bí ọba mú ọba gbẹ́mu wá lọ́dọ̀ ọmọ gárà.
Olúwo ńlá, ẹ pẹ́ rí mi, ẹ̀wọ̀ arákùnrin ọmọ ọba ni. Adétòrò ló po ọkọ rẹ̀, Adétòrò làwa náà sì mọ̀ sí. Ó ń ṣòwò pàtàkì ni, ṣùgbọ́n kéègbélé láti ìletò kan sí ìletò kan ni mo ṣòwò káàkiri. Ó wá ní gbogbo ọlá tó ní àtọrọ̀ òun fẹ́ẹ́ fi tóòlù bàbá òun ṣe, nítorí òun fẹ́ẹ́ gun orí àpèrè àwọn bàbá òun, òun fẹ́ẹ́ tún ṣe. Ńgbọ̀ wá sọ ẹ̀yìn kètí kan wàá pọ̀, ẹni ọkàn òun náà lólúwo ńlá. Ìdí tí mi mú wánú o bá ṣe mú wọ pẹ̀bí tí ó gun orí àpèrè àwọn bàbá rẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ o, ṣùgbọ́n ẹnu oníkànlá àti gbọ́ ẹjọ́ náà fẹnu ara rẹ̀ sọ. Ṣàlàyé fún olúwo ńlá.
Ìgbà tí mo gbọ́ pé àlọ́ba lóyè, mo wá wò wípé èmi náà ọmọọba ni mí, oyè yìí tọ́ sí mi. Ìdí nìyí tí mo fi fọ́kàn kejì tí mo fi tọ olóyè ọ̀tún lọ. Mo wá ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́ pé oyè tọ́ sí èmi náà, wípé mo fẹ́ joyè, náà fi ní àwọn mú mi wá sí ọ̀dọ̀ yín. Ìdí nìyí tí ẹ fi rí mi. Kò wá tán síbẹ̀ bàbá. Sẹ́rí tí ẹ bá lè fi mí jẹ oyè yìí tí mo jórí tẹ bàbá mi, bẹ́yìn ṣe wà yìí, tẹ́ ẹ wọṣọ funfun yìí, ẹṣin funfun mẹ́ta nífẹ̀ẹ́ yìí nìkan tẹ́ ẹ mọ̀ gùn. Bẹ́ẹ̀ ni bàbá. Sẹ́rí bàbá olóyè ọ̀tún ń fa àwọn náà lẹ́sìn wọn, gbogbo olóyè pátápátá ní òun lẹ́sìn. Ìlú yìí àwọn ohun mèremère kan bẹ tó ti yẹ kó wà nínú ìlú yìí tí ò sí, ṣùgbọ́n tó bá dásìkò ti tèmi Adétòrò, gbogbo ẹ̀ ni wọ́n kó wá sínú ìlú yìí. Gbogbo àwọn ìlú kéréje kéréje wọ́n wà ní ẹ̀gbẹ́ ìlú wa yìí, wọ́n wá mọ̀ fi ìlú wa yìí, wọ́n fi mọ̀ ṣe àwòkọ́ṣe. Ìdí nù tí mo fi wá. Bàbá ẹ dá, mo ní ìbéèrè, ṣé ẹ rí èbó rí?
Èbó?
Ẹ.
Aláfunfun ní fásọ̀rọ̀ ń pẹ́ wò rí rí báyìí.
Sọ àwọn ará èbó, ará èbó rí jọ gbogbo ìgbà, kódà lónìí gan mo ti tún rí ọmọ àṣàmú ńkọ́.
Àfin nù.
Bàbá ẹ wo èbó ìjà sàmú o, àfin ni o, torí ipò funfun tí èbó náà funfun lẹ́fí ń pè wọ́n ní èbó. Ẹ má fàfin wóyìnbó, wọn yàtọ̀ síra wọn o, wọn èsè kankan náà o. Tí ìlú ti fọ́n làwọn èbó èwa lásìkò tí n bá jọba tẹ bá gbádé fún mi nínú ìlú yìí, òun ó sì mọ lọ déédéé, ìlú yóò sì tòrò gẹ́gẹ́ bí ó kọ mi.
Èmi wò pé kò sí nǹkan kan tó kù mọ́, ká mú wọ̀ pẹ̀bí, ká ṣètùtù fún kógun orí oyè àwọn bàbá ẹ̀ lókù lábàá mọ́ gbádùn àbọ̀nú ọ̀lànà.
Bẹ́ẹ̀ màmá ní ọ̀tún orí Ọlá hàn lára rẹ̀ lóòótọ́.
Àbẹ̀sí o.
Ọmọ ọlá ni.
Ẹ ṣé bàbá.
Ẹ wá rí nǹkan. Ṣùgbọ́n ọ̀tún ẹ ti kó kọ ọmọ báyìí rí.
Adétòrò ni.
Adétòrò, Adétòrò ní. Ẹ̀yin Adétòrò.
Bàbá.
Àti ẹ̀tọ́ ọmọ ọdún mélòó ní ìsìn?
Eégún tí ń bọ̀ ní pé 21.
Ọdún 21. Ó ti dàgbà, ó ti kúrò lábìkú. Ọmọ ọlá ni ọmọ. Ṣùgbọ́n bọ́yọ̀ tó ṣàlàyé fún ọ àbí ọ̀sọ́ débẹ̀ níbi tẹ́ ẹ wọ́ yẹ kémi ò lè sọ fún ọ pé bí a ṣe ń bá a bọ̀ tí ò já lọ́ba tó ti tó bí ọba bíi méje nísìnyí, méje náà ni tí a ti ń sọ̀rọ̀ fún ìjọ kìíní, ìjọ kejì, tí bá ń di ìjọ kẹta, ètò tiẹ̀ pẹ́ jù tá a rò pé a ti lọ́ba tá a fẹ́ máa jó tá a fẹ́ máa yọ̀ ń pè bí gbogbo òdìjọ́ karùn-ún lòun náà lọ́ba fọ́ tútù léra àfi bí iná fìtílà lọ́ba kú pin. Ní ò tí ìjà lọ́ba o kọ́ wá tó di pa abẹ́rẹ́ orò fún ọkọ ọmọrú tá à ń dojú kọ wípé tọ̀ kì í jẹ́ pàmò ṣùgbọ́n wá dúró má bẹ̀rù má fòyà. Ifá ti ní ọba tí a ní nílò ìlú tí ó gorí àpèrè à ń bàbá tí wọ́n bí ọ Ifá ló ń tẹ̀ yọ wà ní. Nígbà wo sì ti dé o a jẹ́ pé ọba wa dé ẹ wo ẹ̀yin ọmọ wé kíní wé.
Bàbá ẹni sùúrù ẹ tí ì rọba. Nígbà yìí náà sọ níyì ẹni bá ti wọ́ pèbí ni wọ́n ń kú. Àwọn tí ń kú ìjù ń lọ. Wọn ò mọ̀ mọ̀. Wọn ò mọ̀ mọ̀. Wọn ò mọ̀ mọ̀. Wọn jọba mọ́.
Adétòrò.
Adégangan tòrò.
Kò rí bẹ́ẹ̀ o.
Orí ti ẹ̀rọ mọ́.
Orí ọ̀rọ̀ mọ̀. Ṣé torí pé mo ti wọ́n jọba?
Adétòrò mọ́ bọ́ lẹ́kẹ̀ẹ́.
Sẹ́rí lẹ́kẹ̀ẹ́ náà mo lọ yan ìkúsọ ọmọọba tẹ́lẹ̀ mo yanjú rẹ̀ wá ni. Sẹ́rí èbó tẹ́ ẹni mo lẹ́rìí lẹ́fẹ̀ẹ́ fi forí mi jí o. Ẹ wọ ẹ̀rẹ́ èbó mọ́. Àfin tẹ́ mo rí nùlù yín kí náà lẹ ti rí.
Wọ́n àmọ́ ṣe bá òun.
Ìráyè.
Adétòrò mọ́ lọ.
Adé kankan tòrò mọ́ báyìí. Sẹ́rí adé ti dàrú báyìí. Aládé kankan tòrò mọ́ èmi lẹ́fẹ̀ẹ́ bá yé mi jẹ́.
Adétòrò mọ́ ti lù.
Ìlú ti tú. Bí mo ṣe wáyé èmi lẹ́fẹ̀ẹ́ bá yé mi jẹ́. Ẹ lè rọ́bà lu yín mọ́.
Adétòrò mọ́ lọ.
Àfin tẹ́ẹ̀rí mọ́ ilẹ̀ ti rí o. Èmi.
Adétòrò mọ́ lọ.
Ọmọ bàbá sẹ́wẹ́ wo àfi ọmọ bàbá Sàmú tẹ́ mọ̀ rí ilẹ̀ ti rí o. Ẹ̀yin mo ti ṣe léyìí. Mo ti ṣe léyìí o. Ọmọ bàbá Sàmú àfihàn ìníkú ọ̀rọ̀ yín ti yé mi. Wọn ò ṣe títa wọn síwájú lẹ́yìn àwọn bàbá wọn tí wọ́n sùn ni wọn ò ṣe tìǹ lẹ́yìn.
Olúwo ǹjẹ́ ẹ dà á lẹ́nu. Tí kò jẹ́ ẹ là débẹ̀ ń torí ẹ̀ mọ́ fọwọ́ tọ́ yín.
Ó yẹ là fún un kọ́mọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Fífa parọ́ fún un.
Ẹ ṣe dáadáa báwọn. Sọwọ́ àyẹ̀ká pèrè ọ̀ wà ló fìfo bá ní. Nígbà tí ìpẹ́ yìí lẹ́jẹ́.
Èyí náà ń bẹ̀rù ikú. Ẹ̀ṣẹ̀ rùkú alọ́ àbà. Bàbá mi ó kú ni, ìyá ìyá mi ó kú ni. Kí ni kí ikú ikú lásán kọ́kàn kú lásán ni balọ́lá ń bà lẹ́rù. Oríṣiríṣi bá a ṣe ọmọ kú o.
Ẹ ǹlẹ́ o bàbá. Wọ́n pẹ́ bó ni mo ṣe ní pẹ́ àárọ̀ lọ́jà mẹ́bẹ́yìn náà mọ̀ pé àsìkò sìn làwọn èèyàn mọ̀ pọ̀ tí wọ́n tó kọjá tí wọ́n darí bọ́ sí ọ̀dọ̀ olúwa rẹ̀ tí wọ́n mọ̀ ṣe fàájì tẹ́ aránṣẹ́ pè mí kéré tẹ̀yìn náà wọlé wá kẹ́ wá mẹ́mu.
Ọkàn láwọn èèyàn pọ̀ ní ẹmu rẹ̀ dà kò sí ọlẹ́mọ rẹ̀ lágbègbè yìí. Ẹmu rẹ̀ dà gan. Ẹmu rẹ̀ dùn.
Yóò rí bẹ́ẹ̀ bàbá ẹ̀rẹ́ mi náà ni èmi gan dà. Wọ́n bàjẹ́ ẹmu mi ò ṣe ní dá bí èèyàn bá ṣe rí báyìí bẹ́ẹ̀ lọ́jà rèé rí ẹmu mi dùn èmi náà dùn.
Òótọ́ ni. Bá a bá jókòó tá a bá ń ṣe fàájì tí mo bá ní gbẹ̀mú wá sí gbàmí ẹ̀mí mo ní wù mí mo mọ́ ṣùgbọ́n kí n lè bá rí àkànyìn sí rẹ wò ilé mi fi gbé ọbẹ̀ mu wá.
Irú ọ̀rọ̀ wa wa nù ẹ yọ tọ̀dọ̀ mi wò kọ́ ẹ kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́sìrà yìí ó jẹ́.
Ìwọ kòkó.
Ó wò ó ṣekúṣe nìyí. Ẹ ǹlẹ́ ẹ kí wá lédè kí lẹ pè ń fún o.
Ó jàre. Tí mo pè ọ́ fún gangan, ọmọ kan ń bẹ nítòsí ọ̀dọ̀ mi báyìí. Alàgàtà ni wá wá láti ìlú kan ni ààrẹ ni ṣùgbọ́n ṣe ní nípa ẹ̀mí mi.
Àbọ̀ fẹ́ sí òfò ni.
Mo rò bẹ́ẹ̀.
Kí èsì ṣe pé ìyàwó yín dàbí tọ̀dọ̀ tèmi báyìí. Torí àwọn èèyàn ti ń ṣe kinní kan ní ìsinyìí o, bí ìyàwó èèyàn bá ti wù wọ́n báyìí, bí wọ́n ṣe mú ẹ̀mí tọ̀dọ̀ ọkọ kúrò báyìí tí wọ́n fi tọ̀dọ̀ tiẹ̀ sí ni.
Mo fura náà, a máa wò ìyàwó mi pọ̀ lóòótọ́.
Ìyàwó yín ní kòkó nu. Bú lè wọ́ ṣe sí.
Bàbá tí ń bọ̀ lọ́la, á gbàbí kọjá. Bàbá tí ń lọ ìlú wa, bí mo ti yà yìí, ọba ń bu díẹ̀ sínú ẹmu ọ̀dọ̀ rẹ̀.
Èmi náà ni wọ́n pè ọgbẹ́ mu wá, ọkọ̀ ọgbẹ́ tèmi wá, ò ní fi nǹkan kan sí tèmi. Ẹlẹ́ẹ̀kejì tó wà gbé wá nínú aha kejì tí ó jẹ́ ti tọ̀dọ̀ tiẹ̀ ọlọ́ba ń bu níwọ̀n.
Ránran ẹ dákun, kí lẹ̀ ń fi mí pè nà? Irú èèyàn wo lẹ̀ ń pè mí ná? Èmi ni rèé kémi ọ̀gbà, èmi wá jẹ́ gẹ́gẹ́ bí agbanipa, àbí mọ̀mọ̀gbà tẹ́ ń fìyàwó ranra yín, mọ̀mọ̀gbà tẹ́ ń fogún ranra yín, àbí ní kémi ò fi gbà kémi kọ́ wá ṣe kọ́rí sí ìṣù ẹmu tolúwa rẹ kí baálé òní wọn mọ gbẹ̀yàn wá. Ẹ ní sí orí ibu o, ẹ mọ̀ fi ìlọkulọ̀ lọ̀ mí, ẹ bá fi ìlọkulọ̀ lọ̀ mí, ẹlẹ́dùnwò fi ìlọkulọ̀ lọ̀ o. Wọ́n ran wọ̀nran ẹ jẹ́ kẹ́kẹ́kẹ́ kó bí ti ń ṣe yíṣẹ́ ní nǹkan mi tẹ̀sán àbí òsì.
O
Ẹ wọ ẹ sára yín o, èmi wá jẹ́ agbanipa.
yẹ lẹ́nu kò yí ọ, àlọ́rọ̀ mi ò yí ọ ẹnìgbà wọ́wọ́wọ́ mi wọ́wọ́ mi wò kọ́ pọ̀ ọ̀fẹ́.
Kíni owó kíni?
Àní ọgbà kọ́ yẹ wò.
Ẹ̀ sẹ́ẹ̀rì, kìí ṣe pé kíní bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi ò lẹ́mi wàhálà, kìí ṣe pé bóyá ẹ̀mí yín kò jẹ mí lógún, kìí sì ṣe pé bóyá ẹ̀yin tẹ́ ń sọ kò yé mi. Ẹni sùúrù,
Àní ọkọ́kọ́ yẹ̀ wò náà.
gbogbo
Sìkìsìkì máa mi nù.
àmọ́ gbogbo ohun táwa ń wí náà, tá à ń wí náà, ṣe rí Elédùwà mọ́ Bayọ̀ wa jẹ́ gbogbo irú nǹkan báwọn.
Ibi ọkọ ibi ó tiẹ̀ kọ́kọ́ gbé sí ọkàn mi balẹ̀.
Bẹ̀tẹ̀ àní sùúrù, ṣùgbọ́n ṣé rí tẹ́ ẹ mú ní ọwọ́ yìí, gbogbo tó bá ti lè mú wàhálà lọ tẹ́nìkan máa bóyá yóò kú, bóyá yóò ṣe, èmi ò.
Ikú ikú bó o rárá, ẹ̀yọ́ náà ni. Kò ní lépè mí mọ́ ọ̀nà àparọ́ ni.
Ẹ jẹ́ wọn ná
Nínú ẹmu tiẹ̀ ni mọ́jọ́ ṣèṣì débi tọ̀dọ̀ tèmi torí ó kọ rẹ̀ láti pè sí.
tọ̀dọ̀ ti yín torọ́kọ rẹ̀ lẹ́pẹ́ sí.
Wàá wò máa gbọ́ sórí owó òun tó o bá fi lè lò tí mo rí pé o ti fi sí tán, tí mo ti rí iṣẹ́ rẹ̀ pé inú rẹ̀ ti yọ, ìlọ́po méjì ẹgbẹ̀ta ọ̀kẹ́ náà àbí ìlọ́po méjì rẹ̀ ni wọ́n tó fún ọ.
Ẹgbẹ̀ta ení èjì ẹ̀ta ẹ̀rin ẹgbẹ̀ta
Lọ́nà méjì ní irú rẹ̀ tuntun ìlọ́po méjì tọ́ eléyìí.
títọ̀ ti bí. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá lẹ́ni fún mi lè tó kù mọ́, wọ́n ṣe díẹ̀ kú o.
Wọ́n ṣe bá ń lo tán ni kí lọ́wọ́ àfi yòókù ṣe bá wà lè tán.
Gbogbo nǹkan burúkú tó bá dì sókan àyà yín, tẹ́ ẹ bá fi wò pé bóyá ẹni fẹ́mi lówó tó kù mọ́, yọkàn bá ń sìnkú òní ó kà àyà yín nínú yọkàn mọ́ yọ ni ẹ kàn mọ́ kówó lèmi lọ́ni.
Òṣùpá tí bá ti fún ọ lówó ńkọ́ ìtókù ọ̀ọ́dà yòókù nù.
Ayé bá ti fún mi kò sí yọnu. Èèyàn kan jù nù ni èèyàn gbẹ̀lẹ́ kótókótó, èèyàn ò fi pamọ́ sí, torí bí èmi náà bá rí ẹni tí inú rẹ̀ tí bá ń rú sí tọ̀dọ̀ tèmi náà, èèyàn kan.
Má lò lò tán lò tán ẹ̀fọ́ lówó tó kù lò tán.
Ọ̀dọ̀ tiẹ̀ kó sì mọ́ kémi náà lẹ́nu ẹ̀yọ́nú owó tó kù bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ fún mi kí n mọ̀ pé yóò ṣẹlẹ̀, gbogbo ń tá a ṣètì lè fi jó gbogbo èèyàn ní ọba gbọ́.
Kò jù wá lọ.
Ẹ̀yọ́nú ọmọ àṣekínní kan kì í ṣàkọ́kọ́ àjẹ́. Ẹ̀yọ́nú
Ẹ̀yọ́nú ni. Ẹ̀yọ́nú ni.
mẹ́bẹ́ yọ̀nú ni bàbá ẹ̀yọ́nú mo ní lò tán wọ́n ṣe díẹ̀ ẹ ríran o.
Olórí burúkú lọmọ yìí o. Ó dàbí epo ti fura. Ó fura. Ó dàbí ìgbà tí igun pèdè fọ́bọ. Ọ̀bọ ní ṣé igun ọ̀bọ ń pàdé ọkùnrin apárí kan. Igun lòún rí bí abíyá níbi àpáta pàdípàlì pálí.
Ẹ wáyé, ẹ wáyé ẹ̀gbọ́n ọ̀dàlẹ̀, iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ́.
Ìyálọ́jà, òótọ́ ọ̀rọ̀ ni sórí kì í ṣàwọn ará inú ọjà nìkan lọ̀rọ̀ yìí ń ṣe ní ààyè gbogbo àwa tá a wà ní ìlú náà. Àkàn gbọ́dọ̀ akin ò gbọ́dọ̀ sójé ni làwa náà ṣe ń ṣe gbogbo bá ń ṣe ń ṣe, àmọ́ mo mọ̀ pé gbogbo ẹ̀ náà ni ó ní ọdún ẹja fi gbogbo ẹlẹ́fẹ̀ẹ́ lè dùn. Ọ̀tún ìbò ni
Ìyálóde, ìyálọ́jà, tí ò sí mo rí ìyálóde.
ọmọ bàṣẹ náà ní o. Ìyálọ́jà mo rí lọ́dọ̀ rẹ̀ ló wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Mo wá wò pé ọ̀rọ̀ tó wá sọ yìí, ọ̀rọ̀ èmi nìkan kọ́, ọ̀rọ̀ gbogbo àwọn olóyè ni mo ṣe ní kó ní ìsònú ilé ọ̀dọ̀ ọ̀tún kájọ lọ rèé sọ ká mọ̀ bá ṣe ṣe. Ọ̀yá ìyálọ́jà.
Ẹ wá jẹ́ ń gbọ́.
Ẹ ṣe, ìlú yìí ò ní bàjẹ́ o, Elédùà ó bá wa tó. Gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ nínú ìlú yìí, gẹ́gẹ́ bí oyè ìyálọ́jà, ìdí nù tí àwọn obìnrin, gbogbo obìnrin Wọ́n ṣe rán mi wá pé kí wọ́n bá yín. Ó sì ti sún wọn, etí wa ti kún nínú ìlú pẹ̀lú ọba tí ò sí lórí àpèrè ni mo ṣe ní wọ́n bá yín pé kẹ́ dákun, kẹ́ ṣàánú wa, kẹ́ bá wa wá nǹkan ṣe sí i. Ìyálòde ọ̀tún, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ìlú yìí ò mọ̀ ní bàjẹ́. Ẹ dákun, ìdí nù.
Elédùà ó fún wa ṣe. Àwa náà ń gbìyànjú, gbogbo pàlà sì ti sà lórí ìkàlẹ̀ lọ́ba lóyè. Inú wa ò dùn, ẹ wá bá a bà wọn ará ọjà. Inú wa ò dùn kéèyàn ọwọ́ pẹ̀bí kọ́mọ́ kìjẹ́ kéè gbèsè kìí ṣèdùn mọ́ wa. Ṣùgbọ́n o, àwa náà ò dúró bẹ́ẹ̀ la sinmi. Lánàá lánàá àtúnrìnrìn àjò kan àbí ìyálòde lórí ìkàlẹ̀ lọ́ba lóyè mi.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ láì jìnnà àwọn alálẹ̀ ọ̀yàn ọba fún wa léètí ọba kalẹ́ tìlú wọ́n túbà tí ó tùṣẹ́ tẹ́kù òkè bí eku tọ́mọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn. Ṣé ẹ ti gbọ́? Ẹ bá bẹ̀ wọ́n, ẹ bá tù wọ́n nú, ẹ ṣe é pẹ̀lẹ́.
Ìyálọ́jà bó ti rí lọ gbọ́ lẹ́nu ọ̀tún. Bọ́bá jẹ́mi mọ̀ ń sọ ọmọ wò pé ń sàsọdùn ni. Àná òde làtún rìnrìn àjò lórí bílù yóò ṣe dáa náà ni. Ojúṣe gbogbo wa ni. Àìlásọ lọ́rùn pàká ó tó wọn àpérò fọ́mọ eriwo. Kì í ṣèdùnnú àwa náà bí ó ṣe sọ́ba lóye. Ta làwa náà fẹ́ bá ṣe nǹkan pọ̀ ńgbà tí ọba sọ́ba táwa gan jọjọ ṣètò ìlú tí ló fi tùbà tí ó fi tùṣẹ. Ọba abẹ àwọn aráàánú ọjà náà ni o. Òun ní kí wọ́n dákun kí wọ́n má bínú. Àwa náà àsùn àwo lórí ọ̀rọ̀ ìbí ó ṣe dáa náà ni. Ìgbà díẹ̀ náà ló kù kí wọ́n fún wa. Kódà níbi tọ́rọ̀ dé dúró ní ìsìn, ẹ̀gún ti débi hùn báyìí, ó ṣetán tí ó yọnu. A ní finú ìlú yìí nìkan ṣe, a ní fọ̀rọ̀ àwọn awo inú ìlú wa yìí nìkan ṣe, a tún pọ̀ òkè rajà. A tún lọ sọ́dọ̀ àwọn awo ìlú òdì kejì kí wọ́n bá wọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà àárọ̀ náà àbáyọ.
Àṣẹ o.
Ẹ sì ìyálòde.
Elédùn ò fún yín ṣe o.
Àṣẹ
Ẹ ṣeun o.
Ẹ jẹ́ wọ́n bomi fún yín.
ọ̀dà rẹ̀.
Ẹ mọ́ ṣe yọnu, ẹ mọ́ ṣe yọnu, ẹ ṣeun o. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Sómi kí ó yọ ṣáájú ara tá a máa wí fún ọ nù.
Ẹ ṣeun o.
Ẹ má bínú ìyálòde.
Ebó mi lẹ̀rọ àlejò mi lọ́yọ̀ ọkọ̀ fi lọ ọkọ̀ tó mọ sọ̀rọ̀ àwa múra àti lọ ń fomi lù à.
Ẹ má bínú ìyálòde. Ẹ má bínú ìyálòde.
Ó mọ ta ni.
Ẹ ǹlẹ́ o,
Ọjà ìyálẹ̀ mu.
ẹ kú kalẹ̀. Mo rí i pé látòórọ̀ tí ẹ ti dé, ẹ ti béèrè ahẹ́mù kan. Ẹ tí ì tún padà pè ń pé tọ̀. Ìyẹlẹ́mu o, ẹ tún mú ahá kan sí wá o. Mo wá pé kí n wá bá yín pé tọ̀, ẹ kú ìjókòó, ẹ kú fàájì o. Ahá mélòó ni kí n tún mú sí a?
Aha ẹ mu àbí?
Ayé yín ni.
Ẹ sáà mọ̀ lọ́nà pè yín.
Orí yín yí ni. Ṣé ẹ fẹ́ dókúta sọ mi ni? Ó di wákàtí kèlò ní ìsìn tẹ́ jókòó fò kalẹ̀.
À ń dúró dè yẹn ni, à ń dúró dè nìkan ni.
Ó yẹ kẹ́ ẹ lè dúró dé yẹn. Kẹ́ ẹ dúró dé àwọn tí ó tún wá rà fún yín. Tẹ́ tún mú tẹ́ yọ sórí bíi tànà.
Ìyá ebi gbà náwó lọ ìbọ́dún ẹ̀ náà àti wàá sì fàájì.
Ńgbẹ́dùmarè ti pọ̀rọ̀ yín lólówó àná, ẹ wá mọ̀ kórìí ibú lọ. Èmi ò bó lówó àná tó lówó òní ilé mi ń bá tò.
Ẹlẹ́mu o.
Ẹ ǹlẹ́ ẹ káàbọ̀ jẹ ẹ dákun àwọn èèyàn gidi ẹ kọ́ ní ibú nìkan. Ẹ ẹ
Fiọ́lẹ̀ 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 sẹ́ lákọ̀bí fiọ́lẹ̀.
ẹ wo ẹ ń sẹ́ni ọ̀ ẹ mú kan látàárọ̀ ni wọ́n ń pè mú tí ẹ ti jókòó hàn yín.
Ẹ sórí gbogbo àní torí àwọn tí ọ̀dà fún lọ́lọ́run fi dá àwa tí òun bùkún.
Wọ́n ní nítorí yín gẹ́lẹ́ lọ́bẹ̀ Èdùmàrè fi dá àwọn tí ọmọ Èdùà fún lọ́lá.
Ọlá ń bẹ lára wa. Ọ gbanigbẹ̀mú fún gbàǹbà sí, ṣùgbọ́n tèmi ò fẹ́ ni pé kémi ò máa ṣe fàájì, káwọn tí ń ràn lọ́wọ́ náà káwọn tó máa ṣe fàájì àrífín nu bí ìgbà àtijọ́ di nǹkan kan náà nu. Só ti yé yín, nígbà ń bá mẹ́mu tán tí mo ṣe tán tí mò ń lọ yín wà ní wọ́n gbé ẹ̀mọ́ fún àwọn náà. Akèrègbè ńlá aha tí mẹ́mbẹ̀ máa tó mélòó?
Yọmọ tọgọ́rùn-ún.
Ṣé ẹ lè mú tán?
Wọ́n mú tán ẹ̀ mọ́ wọn.
Ọgbà
A parí rẹ̀.
Wọ́n lè mú bíi wọ́n lè mú mẹ́jọ rẹ̀.
Wọ́n fi ṣe wọ́n nù o.
Tó kúrò láfi ṣe bí ó ṣe rí náà dandan.
Wọ́n fi ṣe wọ́n nù.
Àmúkú ní tiwọn o.
Wọ́n sì mú lónìí.
Wọ́n ní ẹ jókòó. Wọ́n ní ẹ jókòó.
Èmi àti
A tún gbé wá fún yín bẹ́ẹ̀ tí mọ́ mú. Ẹ jókòó ẹ tún mú.
mọ́jìnnà sẹ́ ẹ sanwó rẹ̀ ni, ẹ sanwó gbogbo ẹ̀ ni.
Ó ń sẹ́ni ọ̀.
Kò sí nǹkan kan. Lórí àtọmọ mi tí ibi tá a ti ń bọ̀ ọ̀nà ṣẹ̀díẹ̀, mo wá wò pé kárẹ̀ ń pè kọ́mọ mi náà rẹ̀ pé mi ń ṣe bàbá tí ọmọ ṣe fàájì.
Ẹ dúró. Ọmọ yín, ọmọ bíbí inú yín àbí?
Bàbá mi ni, bàbá mi dáadáa.
Èmi mọ sákù fún bàbá, ọmọ àbúrò mi, ọmọ mi náà ni.
Wọ́n ṣèèyàn pọ̀.
Wọ́n lálàbò yín sẹ́yìn.
Ọmọ mi kàn fi dẹ́sà. Kàṣẹ́fọlá rẹ̀ kàṣẹ́fọlá rẹ̀ ẹ̀ ní bá ní gbé ẹmu wá kó o ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹ má bínú oje, ẹ má bínú.
Ajáre
Ẹ á pé kí n gbé tiẹ̀ wá ná.
ọ̀tọ̀ọ̀tọ̀.
Láì kanra wọn.
Kí n wá gbé tiẹ̀ wá. Tí n bá wá padà lọ, kí n tó sin wá.
Kọ́ ọ fọwọ́ nù. Kọ́ ọ gbé tiẹ̀ wá kọ́ tán. Kọ́ ọ lò tán.
Mo ṣe rébété. Ẹ sẹ́kù.
Ẹgbẹ́ ó ti yí ọ.
Ẹ yára ìyẹlẹ wọn yára.
Àbí sáyè mi ọ̀fẹ́ ta.
Etí ń wí náà yọ.
Wọ́n ní ẹgbẹ́ tiwa náà wà ní.
Wọ́n ti wọ́n gbẹmọ fún yín o. Ọmọ abọ́ lè yí bí náà.
Ọmọ ọ̀rọ̀ kíran ni.
Tẹ́jọ́ bá sì lè
gbé wá.
Kí n kọ́ gbé tiẹ̀ wá, gbé tiẹ̀ bọ̀. Lẹ́gbẹ̀ẹ́gbẹ́.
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 Kọ́mọ sẹ́kù. Kọ́mọ sẹ́kù.
Ẹ ti jẹ́ sẹ́lẹ̀tẹ̀.
Ẹ wá yára. Kọ́mọ sẹ́kù.
Mo ṣe rébété.
Mọ̀jẹ̀ sẹ́kù. Sórí ní gbogbo agbègbè kò sẹ́lẹ̀mu tí a lè fi wé.
Bàbá mi síbi tẹ́ ti máa ń ṣe fàájì.
Bí mi ti ṣe fàájì ni àwọn eléyìí tí mo tún mẹ́mọ́ ni o.
Èmi náà mo tún.
Kódà bí èèyàn bá mo tún mẹ́mu yóò mẹ́mu kú ni. Bí ìgbà wọn fi ṣe èèyàn ni. Àwọn èsì mo rò pé tí mú bìkan ni òun ètò.
Ẹ kú kalẹ̀ wá.
Ajáre. Ṣébí gbé fóun ebi tọ̀dọ̀ rẹ̀ ni.
Ẹ má bínú tẹ̀gbẹ́ kìíní. Èrè ẹmu mi dùn.
Wọ́n ní ẹ kọ́kọ́ gbé fún mi.
Àbẹ́ẹ̀ ni bàbá wa lọ́wọ́ èèyàn rẹ ni wọ́n ẹni rẹ.
Ọwọ́ kan tó nínú bó ti dáa tó.
Bàbá mi ṣé bẹ́ẹ̀ ni.
Alẹ́ mu rẹ̀ dáa sẹ́ ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ máa pọ̀. Ẹmu ọ̀nà méjì ọ̀nà méjì aha méjì ni aha méjì.
Ń bọ̀. Èdùà ní kó ṣàánú wa o.
Ó dùn àbí?
Bàbá. Tìrè mo ti gbé tẹ̀gbẹ́ kìíní wá tẹ̀gbẹ́ kejì rè lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀ tí ọ̀kanra wọn nímọ̀tótó.
Èdùmàrè mọ́jà rí kò ṣe déédéé. Bẹ́ẹ̀mi ọba gbé ẹmu fún ẹni àkọ́kọ́ báyìí wọ́n fọwọ́ mẹ́nu bí n bá tún rè jókòó torí kálukú ní kó tiẹ̀ kí kẹ́nìkan kọ́mọ́ kò tiẹ̀ ran ẹnì kejì wọ́n tún mọ́wọ́ mi wọ́n tún fọ̀nù wọ́n tún gbé tẹnì kejì wá láwọn èèyàn fi ń gba tèmi.
Ó ní à ń pè ní àrùn ọgbẹ́ ìran àwo.
Pínrín Mọ́dà èmi rèé mọ́dà bíi ẹgbára ẹ mú Èdùmàrè mọ́jà rí kò ṣe déédéé.
Pínrín pínrín. Tí ọ̀kanra.
Ẹ bó wá ni.
O ṣeun. Mẹ́mú rẹ mẹ́mú rẹ.
60,000 ní ọ̀nà méjì tí tájọ.
Ó ti yé mi, á yanjú rẹ̀, á yanjú rẹ̀. Sáàjì á mẹ́mú tán. Mẹ́mú rẹ, mẹ́mú rẹ.
Ẹ wo ẹni mọ̀ ní gbogbo yín ní gbogbo orúkọ bá ní mo fi sú èmi. Ẹ mú mi ẹ mọ̀ sọ̀gùn ẹ̀yọ́nú. Ẹ mú mi ẹ mọ̀ sọ̀gùn ẹ̀yọ́nú gbogbo tí ọ̀dà báyìí ni ó.
Ìwọ́dà jẹ́ rí ọ. Jẹ́ rí ọ. Mẹ́mú.
Ẹgbẹ́ tí a náà bọ̀ bá.
Ẹ̀ ń dá wọn lóòótọ́ kí tiwa náà máa bọ̀ ni.
Kò ní àbórí yín burú ni sẹ́ wọ́n bí orí yín yìí ni ẹ bá kọ́rí burúkú kọ́ra.
Àṣà yóò mọ̀ gbọ́dọ̀ yá.
Àbórí yín yìí ni.
Wọ́n fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Ọ̀kárí. Ẹ mọ̀ pé bọ́ bá lè kọ́ lẹ́nu tán lónìí ńlọ́dà. Bọ́ bá kọ́ tán kọ́ ra sán inú ara ẹ̀ díẹ̀.
Gbogbo bí abẹ́ kájú náà kì í san gbogbo pátá.
Kọ́ san gbogbo náà kà sọ sáré kọ́ parí rẹ̀ lónìí. Sọ gbọ́.
Mo ti gbọ́.
Sán gbogbo bẹ̀. Mo ti gbọ́. Ọ̀kárí. Sán gbogbo ẹ̀ tán ni o.
Mo ti gbọ́.
Ọmọ ọ̀gá, abẹ́rẹ́ rí pé olórí burúkú lè tó pera rẹ̀ ní ọ̀rẹ́ mi tó lè gba oògùn wá. Ó sì gbòògùn ọ̀hún wá pé bá a bá ti fi sínú ẹmu májèlé ni o, ojú ẹsẹ̀ ni ó kù. Ọ̀dà bọ́ bá kọ wájú sí ọ kọ́ ọ ta, bọ́ bá kọ̀yìn sí ọ kọ́ ọ jà lọ́fà. Bọ́ bá kèmí nìkan wọ́n torí ara mi pa, wọ́n torí ara mi pa. Ọgbọ́n ò ní tán nú àgbà kó má tún mí dà. Ṣòro máa jẹ máa mu àwọ̀ rẹ̀ ń bẹ lákà.
Wo ìlúkulù làálù mọ́ dẹ̀dẹ̀rìn n ó lù ọ́ lónìí débi pé.
Èyí ni ó gbé. Èyí ni ó gbé.
Ọmọ kankan wọ́n pọ́n pakúpa bá a ti mọ ti ń pa àwọn ọba náà pẹ̀bí ni.
Táwọn kí ló wí ná? Láyé láyé rẹ tó fi kú má bàa fi gbogbo nǹkan bá ń ṣeré mọ́ o. Tẹ́ pẹ̀lú ọjọ́ orí mi náà kí n sìnkú kékeré tó wù ọ́.
Tẹ̀sí ìwádìí ara àwọn ìdílé mi fẹ́ wádìí ayò yìí. Àwọn ọ̀rọ̀ tí bá ń dún yàn lẹ́yìn ọmọ ibi dápara. Ṣé ẹrù pé ń ti ṣẹlẹ̀ sí ìdùnnú rẹ ni ìdùnnú tí ẹni? Àbí ṣé ẹ̀yin ọmọ pé tí ìlú bá wà tí ò sọ lórí bẹ́ẹ̀, àwa ọ̀dọ́ náà ìlú nìkan ṣe. Ẹ wà máa fi ọ̀rọ̀ tí ẹ̀yin náà mọ̀ pé ń dún yàn, ẹ wà máa fi dápara.
Mẹbí nínú ìlàjọ wa.
Inú mi làjọ wà.
Ó ń gbà tó èyí sọmọ ọba, ó tún wá gbé kínní ìlérí pọ̀ àbí.
Èmi mọ̀ kàn fi ń dápàrà lásán ni.
Tí ìwọ náà sọnù ńgbọ́ jẹ́ pé orí tiẹ̀ tó burú àtòrí tó burú ẹjọ́ fi ṣe ẹgbẹ́jọ dání nítorí kí ìwọ náà wí nu.
Ṣé ó tún wá ń bínú lọ náà nù?
Ọ̀rọ̀ èyí kò tó kọ́ dún yàn tó wá ń sọ ọ̀rọ̀ dáadáa lẹ́nu.
Tó lẹ́mi lọ sọ ohun sí àbí ẹ̀ẹ́n kò burú àjọ mọ ẹgbẹ́ ara wa nínú ìlú yìí wọ́n sì jẹ́.
Ṣé ọ̀rọ̀ tí mo sọ tó ti lọ jù ni?
Wo Táyọ̀ wọ́n kọ́kọ́ lù wọ́n náà tó lọ bóun ìlúkulù wọ́n sì lù tí ẹ bá ṣe pé òkò tí ẹ wàá ronú.
Àdìó, Àdìó.
Ó bàbá mi.
Lálàáfíà ni ǹlẹ́. Ṣé o tiẹ̀ parí oko lánàá?
Mo parí rẹ̀, kódà mo tó gbà á dáadáa.
Mo jẹ́rìí rẹ̀, mo jẹ́rìí rẹ̀, ó ní làákàyè. Bó bá di ní ọjọ́rọ̀, ọba ń dọ́dọ̀ bàbá bó ti kú yọ.
Ṣé ní ìlú Iréwọlé?
Nílùú Iréwọlé. Ó ní mo ní wọ́n rán mi sí ọ. Mo ti sọ fún ọ pé ìwọ ni wọ́n rán sí wọn tẹ́lẹ̀. Torí mo fẹ́ rèbì kan, ó sì lè pẹ́ mi kí n tó dé. Kò tí kí n tètè sọ fún ọ. Jọjọ́ ọ̀rọ̀ dáadáa o, òun ọ̀mọ́ mọ̀. Bá ti di pọ́jọ́ ti fẹ́ máa bóra o, kò tètè lọ. Máa mójútó tó ń ṣe. Ọmọ ike bàbá lóhùn gbàngbọ́n kúkú nínú ẹ̀rùn. Ìyá rẹ̀ yóò ní gbàngbọ́n bí ó ti sín sí etí odò.
Èèmọ̀ rè o nítorí ogún.
Àsọmọ kú tí ìbá ṣe pé eléri burúkú nìwọ yìí, gbogbo ọgbọ́n tí mò ń dá ń sì ń ta tu àfúnmọ́jèlé kò kú àṣebọn ràn ó ṣe wá tàbọn náà tú àkótúkùn ẹ lọ́nà pẹ̀lú káwọn èèyàn bá mi bí o.
Àfìgbà tó pa, àfìgbà tó yìn níbọn o, ojú rẹ̀ á já lẹ́yìn ọ̀la. Kádàrá ṣẹ, ó ti di dandan.
Ẹni abámọ̀ bá pa lọ́rẹ̀ lọ́yà, ẹnìkan bá pàdé mi ní àyè pẹ̀lú ìbọn lọ́wọ́ tó rí iwájú tó rókú Àdìo pẹ̀lú apá àbá, dájúdájú èmi mo pa nù. Wọ́n mọ̀ pé mi mo pa. Wọ́n sì lẹ́lẹ́bùrú kẹlẹ́ lọ́wọ́ ọba gbàlábùjá gbàǹkọ́rọ̀ kọjá.
Ẹ wáyé, ẹ wáyé ẹ̀gbọ́n ọ̀dàlẹ̀, iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ́.
Ṣíṣe. Tandoro yé léwo. Níṣẹ́ lè kò sì ní hun mi. Iṣu sísun kì í hun ná.
Eruku sì kún un bẹ́ẹ̀.
Ẹ ìṣẹ̀tẹ̀ ìrẹ́tẹ̀tẹ̀.
Babaláwo ẹja ló dífá fẹ́ja o. Gbogbo ewé kìkì ògùn pín bá ti pè ọ́ ní ọjẹ́ mi. Ìwé ewé yìí ní tí n bá ti lù ọ́ fún ìní kó jẹ́ mi. Nítorí pé kí ni iṣẹ́ tẹ́ ìrẹ́tẹ̀tẹ̀ babaláwo eku ló dífá fẹ́ ku. Iṣẹ́ tẹ́ ìrẹ́tẹ̀tẹ̀ babaláwo ẹja ló dífá fẹ́ja. Iṣẹ́ tẹ́ ìrẹ́tẹ̀tẹ̀ wọ́n bú gàdà wọ́n kọ́ mẹ́kẹ́ kan lálẹ́ lèdè odò tí ń jí wa rí mu. Wọ́n da wájú kọ́ irun gbóná ju wọn wájú, wọ́n dẹ̀yìn kọ́ irun gbóná kò ju wọn lẹ́yìn. Iṣẹ́ yìí kò sì ní hun mí torí ṣuṣu kì í hun náà, èrúkúṣu kì í hun bẹ́ẹ̀. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Elédùmarè.
Adábọ̀ ìjàgbọ́n wọn kì í sọ fún olófin adábọ̀
Ìyálóde, ẹ rí bí mo ṣe rí yín, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, àmọ́ tí yín tẹ́ ẹ bá wà o, ẹ jẹ́ n gbọ́ ná.
Ẹ jèrè olúwawo.
Kásẹ́.
Ṣe rí lórí ọ̀rọ̀ ìlú iná mọ́ wá rí i fún. Torí bá bá ní kéèyàn ó túbọ̀ sùn kó túbọ̀ sùn, bọ́ bá sún sún sún, bọ́ bá kan ògiri yóò mọ̀ padà ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Èmi ti sún, mo ti kan ògiri lórí ọ̀rọ̀ ìlú yìí o. Bẹ́ẹ̀ ni, kí ni ká ti gbọ́ látijọ́ tí wọ́n ti forí mi sọlẹ̀ nínú ìlú yìí. Ká la fẹ́ ṣàjọ̀dún nínú ìlú yìí, tàbá fẹ́ ṣe nǹkan kan nínú ká ṣàjọ̀dún ọba pé ọdún 10 lórí ìtẹ́, ká ṣàjọ̀dún ọba pọ́dún 5 lórí ìtẹ́, ń lè mímọ̀ tá a máa ṣe o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
N ò sì gbọ́nú tàn rí pé ọba kan wà tó fẹ́ jẹ tó kú pèbí. Ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọdún 4 yìí o. Ọba mọ̀dí méje tó ti kú sí pèbí. N tí ò ṣẹlẹ̀ rí ní ń ṣẹlẹ̀ o. Ìdílé mẹ́tẹ̀ẹ̀ta tá a sì ti mọ́ba nù ìlú yìí lámọ̀ tí mọ́ba kárí tí gbogbo wọn ń kú pípípí bí iná fìtílà. Táwọn arọ́nà àbáyọ kankan. Ẹ dákun, táwa lọ́mọ ẹni ikú kan. Èmi ti wá rò, mo ti gbé ètí ibì kan bí mo ṣe wà yìí, mo ní ń dágbére fún yín ní Olúwawo. Èmi ò fìlú ilẹ̀ o, n ò lé mi ń bẹ̀. Inú mi dùn pé sọ̀túnṣòsì mọ́ bàbí kan jẹ́ ni mi bí ti ń ṣẹlẹ̀ bàbá mi ní ń ṣẹlẹ̀ ìyá mi. Bára ilé ọ̀bá bá ní sí, àmọ́ bára àdúgbò sọ̀rẹ́.
Ọ̀rọ̀ ìlú náà ni ọjọ́ báyìí náà. Ǹjẹ́ ẹ gbé kalẹ̀ wájú mi?
Ẹ̀yin náà ti fẹ́ fìlú lẹ̀, ó tiẹ̀ dá a báwọn. Ẹ wò, ẹ̀yà ajá jọjọ ká ṣe láwo, ká da láwo báyìí, ká mọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ sẹ́lù ya yín lẹ́yìn náà lọ.
Ibìkan ìyálóde, mi ọlọ́bì kan ọ̀rọ̀ mi lèyìn ìlú bàbá mi ni wọ́n forí mi sọlẹ̀ ìlú yìí ni.
Kò burú.
Abẹ́ ẹ̀gbọ́n ìyálóde tèmi fẹ́ ránṣẹ́ sí yín sí tẹ́lẹ̀ ni pé lóòrọ̀ yìí tí mo jí tí mo kí fá bí mo ṣe máa ń ṣe tán, bóní ti rí ọ̀lẹ́ kúkú rí bẹ́ẹ̀ ni mú babaláwo dífọ́ ọ̀rọ̀ ọ̀run.
Ẹ̀yin awo náà lọ sọ.
Ọ̀tún la ọmọ yèyé rè ó sun àkóso ẹnìkan ọmọdé bá fọ̀ mí láì fọ́ra gàbọ̀ ọmọ ẹ̀bí ìgùn gẹ̀mọ bábá pẹ̀lẹ́ mo fi náà lẹ̀ fà á. Nígbà tí wọ́n fọ̀pẹ̀lẹ̀ lẹ̀ tí mo ní lébù ọ̀rọ̀ rí lọ́jáde.
Kí ló wí o?
Ifá wa ń jó yé mi pé ọba tó gbéṣẹ̀ ṣẹ̀ sáwọn irúnmọlẹ̀ ṣe tí ọ̀dà àwọn irúnmọlẹ̀ ń jà wọ́n ń bínú.
Èmi náà wí bẹ́ẹ̀.
Àwọn ọmọ ẹ̀mí bínú wọ́n ń jà.
Bí ọba nídìí obìnrin ẹ̀jẹ̀ kú mọ́lù. Èmi náà mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láti ibìkan páwọn irúnmọlẹ̀ ń bínú ni. Torí tí ó ṣẹlẹ̀ rí tí ń ṣẹlẹ̀ yìí, ó yẹ ká mọ̀ páwọn irúnmọlẹ̀ ń ṣe rí pé tí ń dàtọ̀lẹ̀ dọ́lẹ̀ nù. Ta lọ́wọ́ amẹni ikú kan, ẹlẹ́dàá mi ò sì ní jẹun kúkú yà. Ṣe rí pé kẹ́yìn òfin ìlú ilẹ̀ lọ́nà àbáyọ báwọn. Kó tó di pé kóòtù máa hàn, ń bọ̀ bá kúrò lórí àwọn ọba, kọ́mọ̀jà àwọn olóyè ní ọ̀wà fàbọ̀ lè bá orí tèmi kọ̀. Ìṣẹ̀dá mi kọ̀.
Ìyálóde, ikú ọkàn wálé ya àdánké àníbì kan rí àní lọ́bì kan bá ṣe ṣèlú ìtọ́dá lókù.
Ẹ́ kò burú.
Lọ́bì kan
Kí wá lọ́nà àbáyọ ọ̀hún? Ṣé ọ̀nà àbáyọ wá dàtẹ̀ rí nìsín?
ọ̀nà àbáyọ wà.
Ẹ rọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ wà.
Ọ wà.
Bí mo ṣe rí ọ nínú. Dúró ná, ìwọ àtàwọn talẹ́jọ fáwọ̀ tó fi ṣe pé wọ́n á fi tọ́ǹbọ̀n torí pé tí n bá rí ọ́n bẹ́ẹ̀ ni ọba ti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra ọ̀tá 24 mọ̀yọ́ lára rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, ó sì dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Bàbá, èmi àtẹnìkan kò ní jà. Kódà ẹ̀gbọ́n bàbá mi ni wọ́n rán mi níṣẹ́ nílùú òdì kejì ní ilé ẹ̀yìn ìlú Ìrẹ́wọlé. Ọ̀dọ̀ bàbá tí wọ́n rán mi sí, bàbá Gbọ́tikúyọ̀, ó ní mò ń lọ.
Ìró ìbọn lásán ni mo gbọ́. Kódà ẹ̀gbọ́n bàbá mi wọ́n ti máa wá mi káàkiri torí pé wọ́n nífẹ̀ẹ́ mi púpọ̀. Kódà ó dá mi lójú pé bí mo ṣe rí mi yìí, mo ò ní lè sùn, mo ò ní lè wo, kódà mo ò ní lè jẹ débi pé mo ò lè mu. Ẹ̀gbọ́n bàbá mi tẹ̀ ń wò wọ́n ṣèèyàn, wọ́n lè wá dúpẹ́ lọ́dọ̀ yín.
Àdí àbí kí ló ti kó para rẹ̀? Ọ gbọ́dọ̀ lọ nísìnyí o, torí ó láwọn ìrìn àjò kan tí mo gbọ́dọ̀ mú ọ rìn. O ti lọ àwọn ẹbú rẹ tán ni.
Ó kù díẹ̀.
Ó kù díẹ̀. Ọ̀wá lọ ń lọ. Ara rẹ̀ tí yá, bára rẹ̀ bá yá tán, ó láwọn ìrìn àjò kan tí mú ọ rìn. Ọgbọ́ tó bá ṣetán kó bá mi.
Àwọn ọ̀dọ́ ìlú náà àsinmi a ti gbìyànjú gbogbo agbègbè náà wá ká àìrí, àmọ́ ẹ fọkàn yín balẹ̀, àá wá Àdìo wá fún yín ni bàbá.
Bàbá, ẹ fọkàn balẹ̀, àárí kò kúkú sọ́nsùn mọ́ mi lágbègbè wa.
Kò sọ́nsùn mọ́ mi lágbègbè wa.
Kò sí.
A sì rí Àdìó láti jẹta, ọmọ ṣe o. Tí gbogbo yín sì mọ̀ pé Àdìó yìí ọmọ kan ṣoṣo tábùrú mi fi ilẹ̀ fún mi ni àfọ̀nsọ́ ni. Nǹkan kan ò sì kàn yín rí kí n dá yín dá o. Ẹ wá wá ẹ wá fún un lárọ̀ wà túláàsì. Ṣé ẹ wà ń tàn mí náà?
Ó di dandan kárí ni àwárí báyìí lóbìnrin wà nǹkan ọbẹ̀, àárí Àdìo bàbá.
Ó ti yé mi, tẹ́ ń sọ yé mi pé èmi tèmi lọ́ bá mi o. Tẹ́ ń sọ ni pé tèmi bá mi. Mọ̀ sí Àdìó. Wọ́n gbọ́ mi lójú mi.
Ẹ ṣe pẹ̀lẹ́ bàbá, ẹ ṣe pẹ̀lẹ́ bàbá.
Àdìó, wọ́n ti wọnú gbó, wọ́n wọnú ojú. Wọ́n wọ̀ ṣẹ̀kùkù, wọ́n gbọ́dọ̀ tó jìn wọn ọ̀rá dìó láti jẹta. Ọmọ wọn kú mọ̀ sàn ju ọmọ wọn nù lọ́wọ́.
Bàbá, ẹ ṣe pẹ̀lẹ́, àárí ni.
Ẹ ṣe pẹ̀lẹ́ ọ̀, á rí o, Ọlọ́run ó jẹ́ àárí.
Ẹ ṣàánú mi, ẹ jẹ́ tètè máa lọ lé. Ẹ̀gbọ́n bàbá mi ò ti máa wá mi káàkiri, ẹ kú ti tọ́jú mi, ara mi ti yá.
Fọkàn rẹ balẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe ọ́.
Ẹ̀yin arákùnrin, sórí kò sí nǹkan kan tá a fi ọ sí ìyá yín tá a mú ọ wá yìí kì í ṣe fún taburú. Ṣó o ti gbọ́? Ẹ̀yin ìṣẹ́jú díẹ̀ péréte ló kù. Tá a bá ti rí ìmọ́lẹ̀ ń tá a fẹ́ rí, tó bá jẹ́ pé lílọ náà ni ọ̀rọ̀ rẹ̀ ọ̀bà kángun sí, á yọ̀ǹda rẹ̀ ọmọ lọ. Kò sí nǹkan kan tá a fi ọ ṣe ní àyín o. Má rorò kúrò pàápàá bíi tí wù tí mọ̀. Ṣó ti gbọ́?
Torí bó ṣe rí ìyálòde sọ fún un dáadáa làárọ̀ kan tí bàbá wo bá sì ti jáde tí wọ́n bá sọ pé tí fáwí nì ìwọ fọkàn balẹ̀ dáadáa dénú ọ̀sà ṣòro káwa àgbààgbà lùá tó kóra wa jọ ń bì káwa tó láfẹ́ fi ọ́ ṣe láburú.
Olúwawo, ẹ̀lẹ́ o,
Ẹ̀yin olóyè,
ẹ̀jàmbá kan o.
ẹ kú farabalẹ̀. Ìṣẹ́ tó bá ṣẹ́ mọ́ fógún ọdún, ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù, tí ó bá pọmọ yóò sìn lẹ́yìn ọmọ ni. Ifá sì lágún bí adé, òtútù bí ọ̀sán, adífá fún ọmọlá ìfọ́mọ oríire wọ̀lú ìrírí ọjẹ́ ìrírí òmu ìrírí olórí agbẹ́lú oríire ti eré Àdìó ti soríire o. Ifá múwájú ò lọ́ba wa.
Èmi ò jọba o.
Adúpẹ́.
Àwa alálẹ̀ ṣe o.
Àdìó, fọkàn rẹ balẹ̀. Ìjọ́ kìíní àná tí mo gbé ọ náà àgbàrá ẹ̀jẹ̀, ìjọ́ náà mo ti mọ̀ pé lórí ire ọmọ ní ọ́, àmọ́ lẹ́nu oníkàn láti gbọ́ pọ̀n mo fi mú ọ wá sọ́dọ̀ bàbá wo.
A ti wà lórí wípé àjọba nílùú wa yìí ilẹ̀ ti ta sí i, ojú wa sì ti rí. Kódà àìmọyemọye àwọn tá a ti rí tó jẹ́ pé
Mo ti gbọ́ ọdún bá ti kó mi tó sọ.
ká sẹ́wé bo ibẹ̀ ń. Nígbà tí Fati wá níwọ̀ lọ́ba wa báyìí, mo kó kú oríire àti lọ́ba lóye nù.
Ọba dénú kábíyèsí.
Èmi ò jọba o, èmi ò jọba o, èmi ò jọba o.
Àwọn ìjọba Ifá ló fi ọ́ jẹ́. Ifá ti sọ pọ̀ ń bọ̀ tẹ́lẹ̀ ìsìlódé. Ifá rẹ̀ sì ti fọ́rí fọkẹ́ balẹ̀, kò sí pín nǹkan tí ó ṣe ọ́ ká mú ọ wèpè bí ká lọ sọ̀rọ̀ ọba fún ọ lókun. Ọyẹ
Bó ṣe yóò ṣe ló ṣeun ṣe bá rè ni kò sí mọ nǹkan kan ọ̀yẹ̀kẹ́rù ọba wo oríire ńlá ló ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ó rí i pé ogún bò ṣe ṣe lẹ́ẹ̀kan àlọ́sàjà wọ́ jáde nígbà wọn ti á fún amọ̀lẹ̀ Kò sí nǹkan kan tó kù káwọn
ọyẹ kẹrù.
Ọ̀yá ṣe.
àwọ̀ bẹ̀rẹ̀ sẹ́ ló kù. Kábíyèsí o, kábíyèsí o,
Kábíyèsí o.
Ó yẹ kẹ́rú ọ̀sọ́ yẹ kó lówó rẹ̀ wà tọ́ba wá ti yéegun ọmọ ìyọ́rẹ́ ló kù
kábíyèsí o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ló kù báwọn.
ìpè bí ló kù àmú lọ ká bẹ̀rẹ̀ orò ló kù ẹ̀yin olóyè.
A sọ fáwọn alágogo.
Ayin, mo ti pè lóṣẹ́ rẹ̀ lẹ̀, àti parí ẹ̀ ní.
Tí mo lè fọwọ́ mi kàn bá.
Gbà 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 gbà. Iná nù kọ̀mẹ́ni ọ̀dáhùn. Ọ wà lọ wà ní gbogbo inú oko ńlọ́lọ́ bò mọ́. Bọ́ ọba ti wá bò mọ́ bẹ́ẹ̀, bọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ 7. Ẹni ọbẹ̀ débẹ̀ ọ̀run làlà.
Èmi tẹ́mi wá bọ̀ mọ́lẹ̀ nǹkan wípé náà bá fẹ́ wọnú oko.
Mo ṣe bóò ní béèrè ni. Ọ wà lọ ra bàtà tuntun. Tó o bá ti wá rà tó o kó wá, á wà ṣe ètùtù sí. Tá a bá ti ṣe ètùtù sí, ńlọ́mọ wọ̀ lọ́nú oko.
Tí bá ti bọ́ bàtà wọnú oko nǹkan kan ò ní sí mi.
Nǹkan kan ò ní wọ́n mú. Kò sí ní tí ó ṣe ọ́.
Ẹni tí bá wá fẹ́ kọ́ wọnú oko náà, ẹ kò bàtà wá fún ọ, ọ́ ṣe ẹ̀rọ sí ilé tí wọ́n máa wọ̀. Àti pé tèmi nìkan ní ti rà náà. Tòun ìfẹ́ kẹ́nìkan kan wọ inú oko bá ti ra bàtà lílò tèmi. Mo lè wọnú oko. Bí bá tó wá fẹ́ sì mí tó máa wá. Ọkùnrin ni ọ́.
Iṣẹ́ tí mo jogún lọ́wọ́ bàbá mi ni.
Ògùn kárọ̀ ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ náà sì fi lọ́mọ lọ.
Ó di dandan. Ó di dandan. Pé lẹ́.
Ẹ fi wé sóbì rẹ. Ẹ fi wé sóbì rẹ.
Jogbo.
Ẹ fi wé sóbì rẹ.
Jogbo dáadáa. Àwọn elémi náà lọ ni mo gbọ́dọ̀ fi lé ọmọ lọ.
Kí a ní a sì wọ bàtà yìí, alákòóbá máa wọ bàtà yìí. Sì ní ìgbọ́dọ̀ fẹsẹ̀ rìn wọnú oko. Àbọ̀gbọ́ bá tánú àgbà, àtọ́mẹ́ẹ̀dá. Ìwọ ìwọ àdìyẹ ṣubú, yẹ̀gẹ̀ ní yẹ̀gẹ̀ ìwọ. Orí mi o, ẹsẹ̀ mi, ìfà mi so, ẹsẹ̀ máa ń fà mí so. Ó ti débi ọkàn mi o, ìfà lọ́kàn. Tani bá ló kó ẹgbà mi o, ẹgbà mi o.
Ẹ̀gbọ́n ọ̀dàlẹ̀ iná tilẹ̀ lẹ́yìn asusu jẹ́. Ìgbẹ̀yìn náà rèé o, ẹ̀san á ké.
Ètí parí kínní sí ètí ìgbẹ́ ni. Ètí ìgbẹ́ dáadáa ni. Kódà ẹ kọ́ ọ̀rọ̀ dáadáa kọ́ mọ́ jáde ó padà nù àfẹ́ sí dé oko kọ́kọ́.
Òjó,
Ọ̀rẹ́ wa àfẹ́ tara dé oko ògbóni, àfẹ́ tara dé bẹ́ẹ̀.
ẹ̀ ń lo oko kọ́. Òjó, ọ̀rọ̀ kan mo gbọ́, mo ní wàá mú tó ọ létí. Imú mọ̀ níkà kò jẹ́ agbóòrùn àṣebí. Àṣé bàbá wa Àlàmú, àwọn ni wọ́n yìnbọn má dí ònú oko tèèkú.
Ìwọ ṣẹ̀ṣẹ̀ gbọ́ ni. Bàbá Àlàmú dán mẹ́wàá wò nù ìlú yìí. Wọ́n dán 20, wọ́n dọ́gọ́rùn-ún wò pàápàá. Nítorí pé wọ́n fẹ́ jogún dúkìá bàbá Àdìó tó fi lẹ̀. Àní ẹ̀yìn bàbá Àdìó tí wọ́n da gbogbo ìlú sísì bá lásìbolo. Àdìó ọ̀hún tí wọ́n wá yìnbọn mọ́ nígbà náà òní ó wàá di ọba nílùú Adédèjì ní òrò ọ̀la tí mo sọ fún yín. Ṣé àwọn wá lè mọ̀ pé Àdìó táwọn ń ṣe báyìí sí o, táwọn hùwà láabi fún o, yóò padà wàá di orí adé lẹ́yìn wá ọ̀la? Tí wọ́n lè mí kọ́ rírí o, èmi ò rírú ẹ rí o. Kí ẹ̀gbọ́n ó múra kankan sógún àbúrò. Kò dájú pé kèsì òun ló pa bàbá Àdìó. Ẹ̀yìn ìgbà náà ló tún wá múra kankan sádìó. Nígbà tó tún wá yìnbọn má di ọ̀hún tó rò pé ó ti kú, tó mú òkun sìkà, tó rò pé ará ayé ò rí òun, kò mọ̀ pé Lédùwà ń wò òun. Ẹ̀yìn ìgbà náà ló tún wá lọ tapá lóko kí àtàrà alé o, àtàrà oko, àtàrà òde o, ẹnìkan kan ò gbọdọ̀ débẹ̀. Oògùn tó padà wá fi sóko ọ̀hún pé kẹ́nìkan kan má lè débẹ̀, òun ló padà wá lù. Lójú okú okú njó ni. Ọ̀rọ̀ rẹ̀ kò jájòjì sí àwa o, àti mọ̀ pé báwọn ti wáyé wá ṣe orí bú sí ẹnu. Àdìó nísìn òun ló ti dọba. Èyí ó jẹ́ kí gbogbo olùṣẹbọ lè ṣoògùn ó mọ̀ pé bá a ti wáyé páàrí òun là á rí.
Àṣé àyànmọ́ ni kádàrá, kádàrá ńlá àyànmọ́.
Ẹ̀dá kẹ́dá kan ò lè pa kádàrá ẹnìkan kan dà. Bá dí o ṣe ti yan ti ẹnu. Níwòyí ọ̀la Àdìó ti dọba nílùú Adédèjì.
Èyí tó jẹ́ wípé bá a ṣe wáyé páàrí báyìí láàrí.
Ó ti rí nù kádàrá òun làyànmọ́, àyànmọ́ òun sì ní kádàrá pẹ̀lú.
Ìmọ̀ọ́mù jà gbóòórùn o.
Àdìó dọba nílùú Adédé.
Lónìí o, ẹ dọba o, kẹfọ́ pawú, kẹfìrìgì jóbi, ìgbà ọdún ọdún kan o, ìgbà yín ó tù wá lá o.
Kèrèjé òun ìrèkèjé adíáfọ̀ pẹ́yẹ̀kẹ̀tẹ̀ níjó tí sáwọ́ èdè wéré wọ́n ní ẹbọ kíni kí ó ṣe, ó ní ẹbọ kọ́ wọn bá kú kọ́ wọn bá ríbi. Ọ̀rúnmìlà lanu kó tó ní mo ti bá wọn jẹ́ lórí ìtàgbà àṣà aláwọ̀ nítorí kíni kí má bà kú kí má bà ríbi. Ọba, àsìkò tẹ́yìn ìjọba yìí, ìlú ó tù wá lára o, yóò tùbà yóò tùṣẹ́, eku ọmọ kébí eku, ẹyẹ ọmọ kébí ẹyẹ, ọmọ èyí ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Yọ gbogbo tí mo wí lónìí, ọ̀sẹ̀ ló ní ọ̀sẹ̀, oṣù ló ní ọmọ sùn.
Àdìó, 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 ọdọba lónìí o. Ìran awo ní pọlọ́jà ló kọ, ó kọ ni ó pè ọ́ lónìí, tó bá dọ̀lọ́ ọba ni. Orò tí à ń ṣe fún ọ kò nílò péjọ méje ń pè bí. Bójó bóró báyìí ti péjọ méje, ká parí orò, ká yanjú gbogbo ètò yòókù lókù, ká máa dọ̀bálẹ̀ ọ̀dọ̀bànú. Ọ̀ wá rí gbogbo òré táwọn awo ṣe fún ọ àti gbogbo àrùn tá a ṣe fún ọ, ẹlẹ́dàá rẹ tí ò jẹ́ okú pè bí tọjọ́ fi gbé. Orò tá a wá ṣe fún àwọn ará iwájú tó hun wọn, ìní òun wọ̀ yìí o. Ara rẹ wá ló fi lu ọba yìí lákòókò tiẹ̀, ìlú òròjú, òde ìlú ó tòrò, ìgbà ilé ọmọ lé sí, àwo ilé ọmọ lé sí, ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn yóò wá máa lé sí. Òjò pàápàá tí ń kánlẹ̀ tádìí ẹ̀ ń sàámì, akérèmọdò tí ń wẹ̀ wùràwé, gbogbo nǹkan tó le koko lùlù yọ dẹ̀rọ̀ lákòókò tiẹ̀ yìí. Àdìó, bí gbogbo wọn ṣe wíhun àrò ọ̀rọ̀ mọ́, torí pé ewu sansan lórí arúgbó, kásán lọ́rùn àjìwà, àkútàpá òkété, irú sánsán ìdí ìmọ̀dò tí bá forí ṣe wọ́n bọ̀. Ọmọ ògùn dàsẹ́, ọmọ ògùn dàsẹ́ kan ìkúléwe kàngẹ̀rẹ̀ bí àṣà ìdarúgbó kàngẹ̀rẹ̀ ó jogbó ọjà tọ́ ẹ lóòótọ́ àjòjì ni ọ́ nílùú yìí, àmọ́ kádàrá rẹ lọ́rọ̀ mọ́ ló fi àdọ́ba nílùú ìlú wa ẹ̀. Kádàrá ẹ̀ tọ́wọ́ àrọ̀ mọ́ kò ní padà lẹ́yìn ẹ̀, torí pé tó ní tolúwo tùfẹ́ ní táwọn olùgbọ̀nà ọ̀rọ̀ tí mo bá sọ ọ́ lè àdègún tó bá pẹ́ títí àmọ́ yára ṣe tí bá fárúgbó abewó orí koko níjọ́ tí ń lọ sọ́jọ́ gbòmẹkùn kò ní tí ó rà, kò ní tí ó tà, torí ìwọ àbá ìwọ àṣẹ ní fi ń lọ. Wọn lárúgbó olóṣó lòun òlóṣó, wọn lárúgbó ọlájẹ lòun ọ̀làjẹ́, àfọ̀ṣẹláwó ni o, awo òkè lóṣó, awo ìlàjẹ́, ìgbà àkùkọ ń dájá, ẹni ó ti sùn ó dìde, ìgbà àkùkọ ń dájá. Ẹ ètò àṣẹ fún ọ lónìí, àrò ọ̀rọ̀ mọ́, àdúrà rẹ ọgbà, ọkàn rẹ ọba. Ẹ̀yìn ẹ̀yìn awo, ẹ wà á máa lọ yàrá kẹfà dèmí, ń retí àwọn olóyè.
Ẹ ǹlẹ́ o, ẹ kú ẹ̀tọ́ ìlú o, ẹ rọra ẹ ṣeun o,
Ẹ rọra olóyè, ẹ wọlé, ẹ wọlé, ẹ rọra olóyè.
Kábíyèsí o.
N tí retí yín.
Bó o ní gbogbo ètò ti tò àbí?
Ó ti tò.
Àdúpẹ́.
Òró ti rò.
Tí ò séwu mọ́. Ẹ wò ó, báyà mi ṣe ń ṣe rè, báyà mi ṣe ń ṣe rè.
Olúwawo ńlá, àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tí wọ́n tì wá lẹ́yìn. Ẹ mọ ń tọ́kọ́ dápa yálẹ̀ èyí tá a tún rí bẹ́ẹ̀ lónà ò ní lọ. Àwa àkàjọ kìíní, àkàkejì, àìkéé pé méje, àwọn alálẹ̀ wá dẹ̀mí rẹ̀ sí kò kú. Ọpẹ́ ló yẹ alálẹ̀ o, ọpẹ́ ló yẹ Elédùà. A sì dúpẹ́ lọ́wọ́ ti yín gan, torí ẹ ṣe ń tọ́pọ̀ sígbà àtàkọ́kọ́ lákà ní tí e pé méje, ẹ sì tún dúró tì yá lẹ́yìn tá a fi rọ́ba. Kábíyèsí, ǹjẹ́ bí bàbá kò sí nǹkan kan mọ́ kàmọ́ tó dáwọn ìlú ti wà ń gbàgede, wọ́n ń retí kámọ́ba jáde, wọ́n ti pọ̀ bìbà.
Ẹ ti dọba wa lónìí o, ẹ wàá gbó bí olúyẹyẹ ti yẹ o, ẹ gbó bí olúyẹyẹ ti yẹ, ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan wọ́n gbó títí tí wọ́n fọmọ owú, wọ́n fi sóńdè sọ́rùn, ọmọ owú wa jẹ títí tí ọwọ́ àdọ̀kìnní. Ẹ ní tètè kú torí bọ́ọ̀lù bá ṣìkìtì mẹ́sìn nírú ẹ̀sìn ayọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ̀sìn àjò àtòfò àtàrùn yọmọ gbénú gbẹ́rẹ́rẹ́ wù á ní towó tọmọ ní ọ̀yànú ìlú wa yìí o.
Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Bí mo ti yan kádàrá tèmi ó yàtọ̀ sí bó ti yan tìrẹ, kádàrá ṣẹ. Kádàrá ti ṣẹ, ṣe bọ́lọ́hun ni.
Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Kádàrá ṣẹ, kádàrá ṣẹ, kádàrá ṣẹ, ó di dandan kádàrá ṣẹ. Àyànmọ́ ẹ̀dá kò ní tàsé, kádàrá ṣẹ. Bí mo ti yan kádàrá tèmi ó yàtọ̀ sí bó ti yan tìrẹ, kádàrá ṣẹ. Kádàrá ti ṣẹ,